Ẹ káàbọ̀ sórí ìkànnì Òòṣà Ńlá TV. Orúkọ tèmi ní Adéjọkẹ́ Queen. Bí ẹ ṣe ń wo gbogbo àwọn fídíò tí à ń mú wá sí etí ìgbọ́yín lọ́lọ́kan-ò-jọ̀kan, ẹ má gbàgbé láti bá wa like, subscribe, kí ẹ bá wa comment down in the section box below. Bí ẹ ṣe ń ṣe léyìí, ààbò Olódùmarè á wà pẹ̀lú yín o.
Mo rò pé nǹkan tó fa wàhálà lórí Àfọ̀njá ni wípé ìlú tó jáde látara Ifẹ̀ tó jẹ́ Apògùn tí Àfọ̀njá lọ kógun wọ̀, ibi tí wàhálà ti dé bá lẹ̀ Yorùbá nìyẹn, nítorí ègún tí Aláàfin Àjàgbó fi sílẹ̀ pé ẹnì kọ́kọ́ gbúdọ̀ tó bá ti lè jẹ́ ààrẹ kò gbúdọ̀ tamper pẹ̀lú interest Ifẹ̀, nítorí pé orísun gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn. Kábíyèsí, orísun yẹn náà láti bá wá báyìí. Yàtọ̀ sí pé a fẹ́ wá ṣọdún Odùduwà, ó ṣe pàtàkì fẹ́ni tó bá fẹ́ ní ìlọsíwájú tó jẹ́ ọmọ Yorùbá kọ́ máa wá forí balẹ̀ forí sun. Tí a bá dé, ó bá dé forí balẹ̀ forí sun, gbogbo nǹkan tó bá ń ṣe a máa yọrí sí rere. Òun ni àwọn ọmọ yín wá fún yìí o. Gbogbo àwọn ọmọ yín tó wà yìí, ó bá lè sọ wípé visit to the palace of Ife ó fẹ́ jẹ́ wọ́n lógún ju World Congress lọ. Kò dẹ̀ sí nǹkan tí wọ́n fẹ́ wá rí pé wọ́n fẹ́ wá rí ọba tó wà lórí ìtẹ́.
Àlejò lọ́wọ́ máa gba bàbá.
Àrólé Oòduà. Olórí aládé òkìrì gidigidi.
Ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ o, ọba ló fẹ́ o.
Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ̀lẹ́ o.
Ẹ ṣe.
Ẹ kú rìn.
Mo fẹ́ lè sọ fún ká sọ fún kábíyèsí pé wíwá sí Ìbàdàn ó jẹ wọ́n lógún ju gbogbo nǹkan tá a lè ṣe pàtàkì láti bí ọjọ́ 4 lọ, nítorí pé ó dà pé tán bá ti ń wá sí palace, inú wọn máa ń dùn gan-an. Wọ́n máa ń wò pé àwọn náà lẹ́nu bẹ́ẹ̀, àwọn wá sí orísun wọn. Kábíyèsí, máa dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ jẹ́ kí ọ̀rọ̀ wa ó sún yín lọ́dọọdún. Àwọn kan tó ń pè ní Àrólé Oòduà, the co-chairman of the entire Ọba in Nigeria. Àmọ̀ bẹ́ẹ̀ ṣe máa bí tó ẹ kírètì ọjọ́ yẹn fún wa ṣáà ni láti receive wa ní agbára lọ́pọ̀ ẹ̀pẹ́ lórí ìtẹ̀ bàbá yín o. Ìgbà yẹn á tù wá lára o. Owó tẹ máa fi ṣe olókun adarí ẹ̀ sí yín. Owó tẹ máa fi gbé ìjókòó ìdúró dáadáa tábí dé gbogbo àgbáyé, ọlọ́sàn adarí ẹ̀ sí yín. Alálẹ̀ Yorùbá, ìṣẹ̀dálẹ̀ Yorùbá, àwa darí ẹ̀ sí yín. Oòduà tó jẹ́ bàbá wa, àwa sọ yín dolówó ayérayé. Mo dúpẹ́ lọ́wọ́ yín, kábíyèsí. Mo lè dúpẹ́ lọ́wọ́ the Council of Chiefs náà tí wọ́n jẹ́ kí ọ̀rọ̀ wa sun yín. Lóòótọ́, Oòduà Festival tá à ń ṣe yìí kì í ṣe standard tá a ìfẹ́ ṣe tá a fẹ́ gbé sí lọ́jọ́ iwájú la wà yìí o. Kábíyèsí, nǹkan pọ̀ lọ́wọ́ ni o. Ó dàbí pé kẹ́yàn ní nǹkan 10 lọ́wọ́, nǹkan tó wá ń ṣe wá lọ bí ọ̀nà 200, nǹkan 10 yẹn ló yìí fi ń yí mọ́. Standard tá a fẹ́ gbé Oòduà Festival sí lọ́jọ́ iwájú bíi Notting Hill Festival à ń project o. Ṣé gbogbo eléyìí tá a kàn ṣe yìí, àìfín lè statement pé à ń ṣe Oòduà Festival, torí ó wà very important ní gbogbo festival tá à ń ṣe, torí festival bàbá ńlá wa ni. Àwa dúpẹ́ lọ́wọ́ yín, kábíyèsí, bí ẹ ṣe bá wa mú lérò, ẹ disappoint wa láti gbà tẹ́tí lórí oyè yìí. Kò sẹ́ni tó bá máa ní ipò lálẹ́ Yorùbá tí ò ní ní challenges, torí nílẹ̀ Yorùbá àwọn abèṣe kan wà tó máa ń sòkò sílé ọlá ni. Àwa dúpẹ́ lọ́wọ́ yín bí ẹ ṣe bá wa manage, àti wá dúpẹ́ lọ́wọ́ yín bí ẹ ṣe bá wa manage relationship yín àti Mọdákẹ́kẹ́, torí ìbànújẹ́ ló máa ń jẹ́ fún wa wípé ìlú tó súnmọ́ orísun, wàhálà rògbòdìyàn máa ń ṣẹlẹ̀ pẹ̀lú Ilé Ifẹ̀. Wọ́n ní tí ìpilẹ̀ṣẹ̀ bá bàjẹ́, kí ni olódodo sọ? Tí nǹkan tó bá ti affect Ifẹ̀, ó ti affect gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n á dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olóyè bí ẹ ṣe bá dúró ti kábíyèsí. Àwa dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olórí ẹ̀ṣẹ̀ dé, bí ẹ ṣe bá wá fi ìdùnnú tẹ bá fi gbé wọlé kábíyèsí.
Àwa bẹ̀ yín o, gold lẹ jókòó tì yìí o, ẹ má fi ọ̀rọ̀ obìnrin ṣe o. Bàbá lẹ Yorùbá lẹ jókòó tì o, ẹ bá wa ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù fún ẹ, jẹ́ kọ́kọ́ ẹ ó balẹ̀.